Good afternoon and welcome to Oyo State Today on BCOS Television. I am Boluwaji Ogunmola. Governor Seyi Makinde has forwarded the name of Permanent Secretary, General Administration, Dr. Olabode Ladipo, to the State House of Assembly as a commissioner nominee. The governor also appointed Architect Ifeoluwa Akande as chairman, Ladoke Akintola Airport Upgrade Committee, Honorable Ishola Adekunle as Executive Advisor, Intra-Party Affairs, and Honorable Oladejo Oladokun as part-time member, Local Government Service Commission. This was disclosed in a statement signed by Special Advisor Media to Governor Makinde, Dr. Suleiman Olanrewaju. According to a letter signed by Chief of Staff to the Governor, Otunba Segun Ogunwuyi, the appointment takes effect from today, 1st of July, 2026. Governor Makinde, while congratulating the newly appointed individuals, urged them to discharge their duties with dedication, loyalty, and commitment. Meanwhile, the state governor, Engineer Seyi Makinde, has reappointed chairman and members of the Adeseun Ogundoyin Polytechnic, Eruwa, Professor Kazim Adebiyi, who was appointed on the 24th of March 2025 to serve out the term of the former chairman, Professor Abiodun Ojo, who died last year, has been reappointed as chairman. This was disclosed in a statement signed by the Special Advisor on Media to Governor Makinde, Dr. Suleiman Olanrewaju, noting that the governor has also reappointed Honorable Johnson Oladele, Alhaji Azim Badmus, Engineer Oyetayo Ige, Mrs. Alice Adedokun, and Mr. Waziri Adekunle as members. The appointment was contained in a letter signed by the Chief of Staff to the Governor, Otunba Segun Ogunwuyi. The governor, while congratulating the chairman and members on their reappointment, charged them to work diligently for the uplift of the institution. The new appointment takes effect from Thursday, 1st of July. The Nigerian Union of Teachers has suspended its withdrawal of services across Oyo State public schools following renewed engagement with the state government and assurances over measures to improve security after the abduction of teachers and learners in Oriire local government area. In a statement jointly signed by the union's Oyo State chairman, Hassan Ajibola Fatai, and Secretary Olukayode Salami, the union announced that the suspension followed a directive from its national leadership after reviewing the prevailing security situation and considering appeals by the Oyo State government and other key stakeholders. The union directed all public primary and secondary school teachers across the state to resume official duties from Thursday, July 2, 2026, bringing an end to the industrial action that was declared in response to the kidnapping of teachers and students in Oriire local government area. According to the statement, the decision was taken in the collective interest of teachers, learners, and the general public after the government assured the union that sustained efforts were underway to secure the safe release of the abducted victims and strengthen security around schools and surrounding communities. The governorship candidate of the Allied People's Movement, APM, in the state, Honorable Bimbo Adekanmbi, has begun a familiarization tour of party members across the state with a visit to the Ibarapa zone. The visit, which gathered our stakeholders from Ibarapa North, Ibarapa Central, and Ibarapa East local government areas, was aimed at appreciating party faithful for their support and strengthening the party's grassroots structure ahead of the 2027 general elections. Staff reporter Adebayo Abirafi was at Igbora Town Hall, venue of the visit.
It was a warm reception for the Allied People's Movement governorship candidate in Oyo State, Honorable Bimbo Adekanmbi, as party leaders and supporters gathered in Ibarapa to welcome him on what he described as a homecoming. Addressing party faithful, Honorable Adekanmbi appreciated the warm reception and commended the administration of Governor Seyi Makinde for creating a secure environment and embarking on infrastructural projects across the state, particularly within the Ibarapa axis.
He explained that the visit was organized on behalf of all candidates selected during the party's primaries to personally appreciate party members at the grassroots for their commitment and sacrifices. According to him, the party's candidates emerged through a consensus process, making it necessary to visit members in their respective communities and reaffirm their commitments to inclusive leadership.
On behalf of all the candidates, we came to see the real engine room of a party. We have the members, the leaders, the real people who do the groundwork for the party. Because as you remember, during the primaries, not everybody will be able to come to Ibadan or be able to meet the candidates in person. So it's imperative that we come here to show them that we acknowledge all the efforts they took. We are grateful for all the 2027 is going to be an inclusive governance.
In their separate remarks, the chairman of the APM in Oyo State, Otunba Adegbenro Fagbemi, and the chairman of the APM PDP Alliance, Honorable Dayo Ogungbenro, described the alliance as a formidable political platform and urged members to remain united and avoid actions capable of creating division within the party. Party stakeholders, including the Commissioner for Local Government and Chieftaincy Matters, Honorable Ademola Ojo, and the member representing the Ibarapa Central, Ibarapa North Federal Constituency, Dr. Anthony Adepoju, also reaffirmed their commitment to strengthening party unity ahead of the next general elections. They expressed confidence in the leadership qualities and public service experience of Honorable Adekanbi, describing him as a candidate with the vision and capacity to move Oyo State forward.
When you have someone that has a plan as to how to move the state forward, that's someone I think we should support. If you look at Honorable Bimbo Adekanbi, which by the grace of God I know will be the next governor of Oyo State, he's ready. On day one, I'm sure this is not someone that will have to start tutoring as to what to do. He knows what to do.
The familiarization tour forms part of the APM's ongoing consultations and mobilization efforts across Oyo State as the party intensifies preparations for the 2027 general elections. Adebayo Abdurrafi, BCOS News.
BCOS TV is now on Niger TV app, and you can watch us from any part of the world. BCOS website is live. Kindly visit www.bcostv.com. You can also reach us on GoTV channel 134 and channel 113 on Star Times. Now, before I go, contribute your own quota.
Bàbá, à ń gbọ́ Àlàbí Ògúndépò, Àlàbí Ògúndépò, sọ́dẹ niyín ni àbí àràjẹ́ orúkọ?
Àlàbí Ògúndépò lọ gbọ́, ọdẹ ni mọ̀nà.
Ọdẹ ni.
Gidi ni mí.
Ọdẹ niyín.
Ọdẹ ni mí. Àwọn ẹgbẹ́ mi ń bẹ́ ń ta jẹ́ ń yíra padà kí n lọ darapọ̀ mọ́ wọn.
Èmi tí máa pè ilé èèyàn tí mo ní ẹ káròdé ìyàwó adélé oníyàwó tán, wọ́n gbẹ́kọ̀ fún wa, ẹ̀ ń sọ ẹ ṣòkèlè bí orí àbíkú, ẹ jẹ kàlérí ẹ̀kọ́, ẹ ṣe tẹ́ ẹ tó ń sun yangan jẹ, ẹ jiyàn jẹ bàtán lẹ́gbẹ́kùn bọ́ṣọ bọ́ọ̀lì. Àwa adójú agbo tán, ẹ wá ń gbèrí bí ẹni máa kú, ẹ ń kùn bí oyin inú àgbè, ẹ gbèrín re, ẹ ṣùkúrú ètè bí oníwàyó èèyàn.
Yé fòní ọdẹ bú wa mọ́ nítorí ijó, mọ́ sọ̀rọ̀ àbùkù sí wa máa ra wọ̀ fábùkù.
Ṣé ìwọ wá jẹ́ bí alágbàwí àwọn tí ń gbérí ní awítálá ìwé ọlọ́kàn mi lábò?
Alágbàwí kọ́, bówe bá dòwe ẹni bá balẹ̀ sọ̀rọ̀ ẹ̀rùjà ní bani. Nígbà tó wá ń sùn wá lọ́rọ̀ nítorí oúnjẹ, ebi yóò hún àjọ jẹ́ ni. Ẹ̀bà ọ̀hún àjọ jẹ́ ni. Àmàlà ọ̀hún àjọ jẹ́ ni. Bẹ́ẹ̀ ni ọ̀kàndínlódéjì òkèlè ló sì ń bù. Kí wàá ló lè ṣe táwọn ò lè ṣe.
Òdodo ọ̀rọ̀ ní wìrìwìrì orin máa jábọ́ gbì àkíkà.
Wọ̀kúwọ́kú lọ́rọ̀rùn pẹ̀sẹ̀ láti kéde nílé akéde tọ̀yọ́ ni ó nílò kó ṣẹ̀ mọ́ dára rẹ̀ láàmú sọpọ́ òun wọkọ̀ bọ̀ wá sílé akéde lóríta Basọ̀run ńlú Ìbàdàn mọ́, pàápàá jùlọ láti ṣe ìkéde yẹn, polówó ọjà yẹn tàbí fi ntọ́tọ́ tó sì yẹ tó àwọn aráàlú létí, bóyá nípa àpàdé, nípa àsọjí àbí nǹkan kan àbómi ìtẹ́balẹ̀ fẹ́ ṣe. Ẹ torí agbágbé àgbáyé kẹ́ ẹ̀ náà tẹ́ fẹ́ ṣe hàn wá 09158703300 lórí agbágbé kí ló ń ṣẹlẹ̀ WhatsApp nọ́mbà yìí kan náà mọ̀ ní ọ̀rọ̀rùn pẹ̀sẹ̀, stress free, courtesy BCOS. You don't have to stress yourself coming down to Ilé Akéde, Orita Basọ̀run Ìbàdàn again to make that announcement or place that advert. Book online, personal paid announcements, obituaries or in memoriam, annual conventions, workshops, crusades, social diaries, inter-house sport competitions, musical shows or concerts, and other promotions. Very simple. Go online to book for transmission on BCOS radio channels or BCOS TV, or simply call 091 5870 3300 or WhatsApp on the same number 091 5870 3300. BCOS, a media giant in a class of its own.
Ẹ káàsán bẹ́ẹ̀ wọ ẹ̀yin wa, mo sì kí pé ẹ káàbọ̀ sórí ìròyìn wa, ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ fún tòní. Gbẹ̀ngà Olókèdè lórúkọ tí mò ń jẹ́. Ẹgbẹ́ olùkọ́ nílẹ̀ yìí NUT ti so ìwà ìwòsẹ́nìràn tí wọ́n gùn lé yíká àwọn ilé ẹ̀kọ́ tó jẹ́ tìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ rọ̀ lẹ́yẹ òsọ́kà. Ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn ìfikùnlukùn tó wáyé pẹ̀lú ìjọba ìpínlẹ̀ yìí, tọ́rọ̀ ìdánilójú sì wáyé pẹ̀lú pé àgbéga yóò bá ètò ààbò lẹ́yìn ìwà ìjínigbé àwọn olùkọ́ àti ti akẹ́kọ̀ọ́ níjọba ìbílẹ̀ Oríire. Nínú àtẹ̀jáde tí alága ẹgbẹ́ olùkọ́ ní ìpínlẹ̀ yìí, Hasan Ajibola Fatai, àti akọ̀wé ẹgbẹ́ Olúkáyọ̀dé Salami níjọ fọwọ́ sí, ẹgbẹ́ náà kéde sísọ ìwà ìwòsànìràn ọ̀hún rọ̀ lẹ́yìn tí wọ́n ti gba àṣẹ látọ̀dọ̀ àwọn aláṣẹ ẹgbẹ́ nílẹ̀ yìí, lẹ́yìn tí wọ́n ti ṣe àgbéyẹ̀wò ipò títò ààbò wà, tí wọ́n sì ṣe àgbéyẹ̀wò àrọwà ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ti àwọn tí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ gbèrú tí wọ́n ṣe. Ẹgbẹ́ olùkọ́ ti wá pàṣẹ fún àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama tó jẹ́ tìjọba tí wọ́n wà yíká ìpínlẹ̀ Ọ̀yọ́ pé kí wọ́n wọ iṣẹ́ padà láti Ọjọ́bọ̀ ọjọ́ 2 oṣù keje ọdún yìí tí ṣe ọ̀la òde yìí. Ní báyìí náà, gómìnà Ṣèyí Mákindé ti fi orúkọ akọ̀wé àgbà tó wà fẹ́tò àkóso gbogbogbò, Ọ̀mọ̀wé Ọlábọ̀dé Ládìpọ̀ Sọwọ́ sílé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ láti yàn án gẹ́gẹ́ bí kọmíṣánná. Gómìnà tún yan Architect Ìfẹ́olúwa Àkàndé gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ tí yóò mú àgbéga bá pápákọ̀ òfurufú Samuel Ládòkè Akíntọ́lá, Ọ̀rẹ́bù Ìṣọ̀lá Adékúnlé gẹ́gẹ́ bí olùdámọ̀ràn nípa ọ̀rọ̀ abẹ́lé ẹgbẹ́ òṣèlú àti Ọ̀rẹ́bù Ọ̀làdẹ̀jọ Ọ̀làdòkun gẹ́gẹ́ bí ọmọ ìgbìmọ̀ àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ yìí. Èyí jẹyọ nínú àtìjáde kan tí olùdámọ̀ràn pàtàkì sí gómìnà lórí ètò ìròyìn, Ọ̀mọ̀wé Sulaiman Ọlánrewájú, fi síta. Gẹ́gẹ́ bí lẹ́tà kan tí olórí àwọn òṣìṣẹ́ gómìnà, Ọ̀túnba Ṣẹ́gun Ògúnwùyí, fọwọ́ sí ti wé, ìyànsípò náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ lónìí, ọjọ́ 1 oṣù keje ọdún yìí. Nígbà tó wá ń kí àwọn èèyàn náà kú oríire ìyànsípò wọn, Gómìnà Mákindé rọ àwọn èèyàn ọ̀hún láti máa ṣiṣẹ́ wọn tọkàntọkàn àti pẹ̀lú òótọ́ inú. Ní báyìí náà, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ti tún alága àti àwọn ọmọ ìgbìmọ̀ àjọ olùdarí ilé ẹ̀kọ́ gbogboṣe Adéṣeun Ògúndóyin Ìrúwáyè padà sípò. Ọ̀jọ̀gbọ́n Kazeem Adébíyì, ẹni tí wọ́n yàn lọ́jọ́ 24 oṣù kẹta ọdún 2025 láti parí sáà alága tẹ́lẹ̀ Ọ̀jọ̀gbọ́n Abíọ́dún Òjó tó jáde láyé lọ́dún tó lọ, ni wọ́n yàn padà gẹ́gẹ́ bí alága. Èyí jẹ́ inú àtẹ̀jáde tí olùdámọ̀ràn pàtàkì sí gómìnà lórí ètò ìròyìn, Ọ̀mọ̀wé Sulaiman Ọlánrewájú, fi síta. Ó ní gómìnà ti tún yan Ọ̀rẹ́bù Johnson Ọládélé, Alhaji Azeem Badmus, Ẹnjìnìà Oyetayo Ege, arábìnrin Alice Adédòkun àti Ọ̀gbẹ́ni Waziri Adékúnlé gẹ́gẹ́ bí àwọn ọmọ àjọ náà gẹ́gẹ́ bí ọmọ àjọ náà. Ìwé ìyàn padà sípò náà ló wà nínú lẹ́tà kan tí olórí àwọn òṣìṣẹ́ gómìnà, Ọ̀túnba Ṣẹ́gun Ògúnwùyí, fọwọ́ sí. Nígbà tí wọ́n ń kí alága àti àwọn ọmọ àjọ náà kú oríire àtúnyàn padà sí ipò wọn, Gómìnà Mákindé rọ̀ wọ́n láti túbọ̀ ṣiṣẹ́ kára fún ìlọsíwájú ilé ẹ̀kọ́ náà. Olùdíje fún ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Allied People's Movement, APM, ti bẹ̀rẹ̀ àbẹ̀wò mọ̀mí-mọ̀ sọ́dọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú náà yíká ìpínlẹ̀ yìí pẹ̀lú àbẹ̀wò sẹ́kùn Ìbàràpá. Àbẹ̀wò ọ̀hún làwọn tí ọ̀rọ̀ kàn láti ìjọba ìbílẹ̀ Àríwá Ìbàràpá, àárín gbùngbùn Ìbàràpá àti ìlà oòrùn Àríwá Ìbàràpá ti péjú. Èròǹgbà àbẹ̀wò náà ni láti mọrírì àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú náà fún àtìlẹ́yìn wọn àti láti gbáradì fún ètò ìdìbò gbogbogbò ọdún 2027. Akọ̀ròyìn wa Adébáyọ̀ Abdulrafi bá wọn péjú sí gbọ̀ngàn ìlú Igbóọrà tí àbẹ̀wò náà ti wáyé. Ìròyìn yòókù rèé, ẹ bá mi ká lọ. Tìlù tìfọ́n ni wọ́n fi kí olùdíje fún ipò gómìnà ẹgbẹ́ òṣèlú Allied People's Movement, APM, nípínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀rẹ́bù Bímbọ́ Adékànbí, káàbọ̀ pẹ̀lú bí àwọn aṣáájú ẹgbẹ́ àti àwọn alátìlẹyìn wọn ṣe kóra jọpọ̀ nílé ẹkùn Ìbàràpá láti kí káàbọ̀, èyí tí wọ́n ṣàpèjúwe gẹ́gẹ́ bí ọmọwálé. Nígbà tó ń bá àwọn alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú náà sọ̀rọ̀, Ọ̀rẹ́bù Adékànbí mọrírì ètò ìgbàlejò tí wọ́n ṣe fún un. Ó wá gbóṣùbà fún ìjọba gómìnà Ṣèyí Mákindé fún pípèsè àyíká tó rẹwà nípa gígùnlé àwọn iṣẹ́ ìdàgbàsókè yíká ìpínlẹ̀ yìí, pàápàá jùlọ lẹ́kùn Ìbàràpá. Ó ṣàlàyé pé àwọn ṣètò àbẹ̀wò náà lórúkọ gbogbo àwọn olùdíje ẹgbẹ́ òṣèlú APM tí wọ́n yàn lásìkò ìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú náà. Ó ní òun wá láti wá mọrírì gbogbo ọmọ ẹgbẹ́ òṣèlú náà lẹ́sẹ̀ kùkú fún ẹ̀mí ìṣiṣẹ́sìn àti ìfarẹ́rẹ́jì wọn. Ó ní bí àwọn olùdíje ẹgbẹ́ òṣèlú náà ṣe jẹjà láti pàṣẹ ìlànà ìfẹnukò ló jẹ́ kí òun rí i pé ó ṣe pàtàkì láti ṣàbẹ̀wò sọ́dọ̀ àwọn ọmọ ẹgbẹ́ nílùú kó wá wọn láti fìdí ìpinnu òun múlẹ̀ fún wọn.
Ìbò tá a fẹ́ ní 2027 yẹn, ẹ̀yin lẹ́ni candidate yín Abímbọ́lá Adékànbí àti ọ̀la candidate. Ọ̀la tó wá yọjú sí yín lónìí fún ẹ̀fẹ́ máa wò ẹ̀kan gbòòrò wa lókèrè ẹ̀fẹ́ rí wa. A gbọ́dọ̀ yẹ kí ẹ mọ̀ wípé ọmọ ẹgbẹ́ ló ń ṣe làálàá ìbò. Tí kò yẹ bá lè délẹ̀ tán, Abímbọ́lá Adékànbí àti àwọn tí mo fi ní kí dọ́kítọ̀ náà dìde, kí gbogbo àwọn èèyàn dìde. A ṣe ìlérí fún yín pé ẹ jẹ èrè òṣèlú.
Nínú ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ wọn, alága ẹgbẹ́ òṣèlú APM ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀túnba Adégbènrò Fágbèmí, àti alága àjọṣepọ̀ ẹgbẹ́ òṣèlú APM PDP, Ọ̀rẹ́bù Dayọ̀ Ògúngbènrò, ṣàpèjúwe àjọṣepọ̀ náà gẹ́gẹ́ bí èyí tó yááyì, tó sì rọ àwọn ọmọ ẹgbẹ́ láti sì wà ní ìṣọ̀kan kí wọ́n sì yàgò fún ìgbésẹ̀ yòówù tó bá lè fa ìyapa láàrin ẹgbẹ́ òṣèlú náà. Àwọn tọ́rọ̀ ẹgbẹ́ òṣèlú gbèrú nínú wọn láti rí kọmíṣánná tó wà fọ́rọ̀ ìjọba ìbílẹ̀ àti oyè jíjẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀rẹ́bù Adémọ́lá Òjó, àti ọmọ ilé aṣojúṣòfin tó ṣojú ẹkùn ìdìbò Àárín gbùngbùn Ìbàràpá àti Àríwá Ìbàràpá, Ọ̀mọ̀wé Anthony Adépọ̀jù, wọ́n tẹnumọ́ ìpinnu wọn láti jẹ́ kí ìṣọ̀kan jọba nínú ẹgbẹ́ òṣèlú náà ṣáájú ètò ìdìbò gbogbogbò èyí tó ń bọ̀ lọ́nà. Wọ́n wá fi ìgbẹ́kẹ̀lé wọn hàn nínú Ọ̀rẹ́bù Adékànbí fún ìwà síwájú rere àti ìrírí mọ́nìgbàgbé tó ní nínú iṣẹ́ ọba. Wọ́n ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí olùdíje tó ní àfojúsùn gidi láti mú kí ìtẹ̀síwájú kó bá ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ibi yìí, ẹ kàn máa wá kí wa lásán ni, ẹ gómìnà, ẹ kàn máa wá kí wa bí lásán ni. Ìbàràpá ẹyọ kan ní gbogbo wa o. Ibi ìbálẹ̀ tí ń wò bọ̀, gbogbo bá ṣe ń bọ̀, bá ṣe ń bọ̀, bá ṣe ń bọ̀, àwa là ń wọlé ìbò bí o. So ibi yìí, ẹ ní problem bí.
Yẹ gbogbo àwọn candidates wa ló ń ṣe dáadáa, chairman and incoming governor, this is an advantage fún yín. Ẹ lè ṣe wàhálà púpọ̀ níbí. Gbogbo àwọn candidate wa pàwọ́lá ló ń ṣe dáadáa and orúkọ tí ẹ wọ́n bẹ́ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ the senatorial district tí náà lè ti fẹ́ lọ ṣe senate, so ẹ ṣàlejò wá rí rárá.
Ìrìn àjò mọ̀mí-mọ̀ yìí jẹ́ ara ètò ìfikùnlukùn àti ìtanijí tí ẹgbẹ́ òṣèlú APM ń ṣe yíká ìpínlẹ̀ Ọ̀yọ́ bí ẹgbẹ́ náà ṣe ń gbáradì fún ètò ìdìbò gbogbogbò lọ́dún 2027. Gbẹ̀ngà Olókèdè ló ròyìn fún iléeṣẹ́ BCOS. Ẹ̀yin èèyàn wa, ẹ lè rí mọ̀máwòrán iléeṣẹ́ wa BCOS wò lójú òpó ìtàkùn ayélujára Naija TV. Ẹ tún lè darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ GoTV ní ìkànnì 144 134, àti lórí StarTimes ìkànnì 153 113. Kí n tó máa lọ, kó ipa tiẹ̀ náà o láti mú kí ìpínlẹ̀ Ọ̀yọ́ kó gòkè àgbà yóò jù wá ṣe o. Ròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ fún ti àsìkò yìí kò ní jù báyìí lọ. Ohun gbogbo tó di ní aago 8:30 lálẹ́ fún ìròyìn wa, ìròyìn lẹ́kùnrẹ́rẹ́. Títí gbà náà, ẹ̀mọ̀ ìyá ṣe ń bẹ̀ wọ́n.
The FIFA World Cup 2026 is here. Watch all 104 matches live on StarTimes from the opening match to the final showdown.
And this time, it's not just watching, it's watch and win.
Subscribe or buy a StarTimes decoder and stand a chance to win the 10 million naira grand prize, plus many exciting prizes nationwide with subscription packages starting from just 4,000 naira. Recharge now via StarTimes app or visit any StarTimes office or dealer outlet near you.